Adé àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé akọ́sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Elédùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ogbè tọ́mọ pọ̀n, abiyamọ súnmọ́ sí, jọ̀ǹgẹ̀lé jọ̀ǹgẹ̀lé, gẹ̀rẹ̀jẹ̀ gẹ̀rẹ̀jẹ̀ ni wọ́n lùlù aràn lótùfẹ̀. Adífá fúndì ọ̀pẹ̀mú, eléyìí tí ń ṣọmọ bíbí inú Àgbọnnìrègún. Ẹbọ làwọn ní kó ṣe, ó sì gbẹ́bọ ńbẹ̀, ó rúbọ, ó pérù, ó tèrù, ó ya àwọn awó Ifá. Ifá Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ọmọ eku kì í jìyà lójú eku, ọmọ ẹja kì í jìyà lójú ẹja, ọmọ ẹyẹ kì í jìyà lójú ẹyẹ, ọmọ ẹran kì í jìyà lójú ẹran, ọmọ ẹni kì í jìyà lójú ẹni. Ọ̀pẹ àsìlà, Ifá má jẹ́ kí ìyà ó jẹ mí. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè. Ìyà ò ní jẹ wá o, ìyà ò sì ní jẹ̀ràn wa. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we will not experience hardship, will not experience loss, will not experience pain. Ifa would ensure that all our striving, all our painstaking effort to be successful is granted and leads positive results. Àtẹ̀mí àtẹ̀yìn, ìyà ò ní jẹ wá o, ìyà ò ní jẹ̀ràn wa, ìyà ò ní jẹ àwọn ọmọ wa. Àní rógun ẹkún, àní rógun ìbànújẹ́, àní rógun òṣè, àní rógun tá fi máa káwọ́ lérí jọsìn mọ́lẹ̀. Ẹ̀rín ayọ̀, ohun ayọ̀, ohun ìdùnnú, ohun ijó, òun lá máa bára wa ṣe o lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre wòrìwò fún.
Ire o!